Kí ni mo ṣe fún yín? Láì dóyàwó yín, láì rape, láì fàdíyà, láì pààyàn, láì níbọn. Ah! Kí ni mo ṣe? I no be yahoo, I no dey do scam. Customer is always right. Stop it, stop it. Ẹ má jẹ́ kó block business yín. That account is business account. I have over 400 billion there tí mo ti ná, owó ṣì ń bọ̀. Ẹ gbà mí o, First Bank èdè ní Monday kọ́lọ́n járógbó náà. Ẹ ṣ' account mi, please. Ẹni bá dá ìṣàpápápá fọ́bọ̀n lélẹ́yìí, bó bá dárí sọ mí, orí ẹ̀ fọ́ àpáta ni mí. Fọ́bọ̀n wà o, fọ́bọ̀n wà o. Ẹ má lọ gbé gẹ̀ẹ́sì wọn. Èmi ìka of Africa, fọ́bọ̀n wà o, fẹsẹ̀ múlẹ̀.
Ẹ̀wẹ̀, Portable Ọlálọ́mí ti ṣàlàyé ìdí tí First Bank fi gbẹ́sẹ̀ lé owó ẹ̀ tí ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní ó tó bíi mílíọ̀nù ₦400 billion. Gẹ́gẹ́ bóun ṣe sọ, òun náà ni ó sọ pé wọ́n gbẹ́sẹ̀ lé, ṣùgbọ́n nítorí tí Very Dark Man ṣe láìpẹ́ yìí, lòun náà bá ké gbàjarè ṣáyé pé kánjọ́ o, kán bóun gbowó tòun náà o tó wà ní First Bank. Ṣùgbọ́n paríparí ẹ̀, owó Portable tó wà ní First Bank tí wọ́n gbẹ́sẹ̀ lé ńgbà yẹn kò ju 6 million lọ, nítorí pé àwọn ẹgbẹ́ kan, ìyẹn Kwara Taipan, ní nǹkan bíi ọdún tó kọjá ní September, wọ́n pè ní òde kan kó wá ṣe show ńbẹ̀, ṣùgbọ́n Portable tètè débẹ̀. Nípa bẹ́ẹ̀, òun náà ni wọ́n wá sọ pé owó ọ̀hún, kí Portable dówó padà bọ̀. Portable sọ pé òun ò ní dá owó padà. Òun náà làwọn yẹn bá lọ sí First Bank pé kán gbẹ́sẹ̀ lé owó yẹn. Owó yẹn ni Portable wá ń pariwo ń sìn pé kán bóun dá padà. Ẹjá gbọ́n sọ̀rọ̀ lẹ́nu Portable, ẹjá gbọ́rọ̀ náà ṣe jẹ́ lẹ́nu Portable tìka lára rẹ̀. Ṣé First Bank máa bá dá owó náà padà ni? Àwọn tí wọ́n pè é, ìyẹn Kwara Taipan tí wọ́n pè kọ́ wá ṣe show ńgbà yẹn, tó máa dáwó ẹ̀ padà fún ni? Ta ló jẹ̀bi nínú àwọn méjèèjì? Ẹ jẹ́ ká gbọ́rọ̀ yẹn lẹ́nu Portable. Ṣùgbọ́n kó tó di pé mo ṣe àfihàn ẹ̀, ìwọ tí ẹ bá ń wò wá for the first time, fúngbà àkọ́kọ́, ẹ bá wa like ẹ, ẹ bá wa subscribe síbẹ̀, ẹ bá wa share ẹ̀, ká lè jọ gbádùn ara wa dáadáa. Jẹ́ ká gbọ́n tí Portable sọ lórí ọ̀rọ̀ náà.
Ẹ̀yin fans mi nílọrin, ẹ̀yin family mi nílọrin, Nation, many many inspiration. Ẹ̀yin lẹ rí wèrè tẹ sanwó fún wèrè o, ẹ̀yin lẹ fowó pe wèrè o. Wèrè dẹ̀ wá o, wèrè wá o, débi pé wèrè sọnù ni normal. Èèyàn tó fowó pe wèrè, ẹ̀yin lẹ fi wèrè, ẹ fowó pe wèrè to arena, ẹ san 6 million. 6 million tẹ fi kó fowó pe wèrè. Wèrè carry mọ́tò, wèrè carry family, wèrè get family, wèrè get àbúrò, wèrè get brother, wèrè get everybody. Carry mopo, wèrè carry police, wèrè carry soldier. Normal normal, if to say that day as I go the show, normal normal, call dem, make dem call, make dem give me security o. Láti Sango dé Ìlọrin, ẹ fẹ́ pe superstar, normal, ẹ ti tẹ̀wé show. Sẹ́ni guide superstar ní ẹni guide ẹ̀mí ẹni tẹ́ ẹ pè ṣówó tẹ́ ẹ tẹ̀sẹ̀ lè fi rẹ̀ mí ẹ̀. Mo kó mọ́tò fẹ̀ mẹ́fà sọ́nà, mo kó ọlọ́pàá, wọ́n lé ní mẹ́fà sínú mọ́tò, àtàwọn fans àtàwọn mọlẹ́yìn mi. We guide up, we roll up, we move on. Normal normal, tó bá yẹ pé they send person from there, from the hoteliers, ìyẹn ààrẹ náà yẹ pé kọ́ wá, wípé kọ́ wá mú mi ni. Ṣé mo ká má mọ̀nà? Ẹni tẹ́lẹ̀ èèyàn tó mọ̀nà kò ní ṣìnà. Làwa bá lọ gba old road, we go follow old road. Dẹ̀ndẹ̀ ṣe trailer ni àwa lọ ń jí àwọn oní trailer, àwọn ọlọ́pàá wa lọ ń fìbọn jí àwọn oní trailer, tá fi gba ọ̀nà yẹn, tá fi débẹ̀ ní 3:30 to 4. Mo lè ṣàlàyé fún manager. Ẹ̀yin fans mi, mo ò fàdíyà, mi ò jalè. Ọ̀rọ̀ orin ni. I do music for living, orin mo fi ń gawú. Tabaníkà mẹ́nì ọ̀la la máa mú. Wọ́n pè mí sí show ni. Tó bá jẹ́ mo ti kú ń kọ́, alihamdulilayi pé mo wà láyé. I have some issue, then is that even gan I don go the show. 6 million lọ́tẹ̀. Mo lọ show yẹn, old road ni mo gbà. Mi ò mọ̀ pọ́ tí í ṣe new road. Mo lọ há sáàrin trailer. 3:30 to 4 ni mo débẹ̀. Okay, now you go lock my account, you say I dey owe you 6 million, just 6 million. Yes, it's not that I don come the show. I come the show, I attend the show, even the venue, the location, 3:30 same day, 3:30 to 4. Mo pẹ́ dé ni. Road, old road mo gbà. Tó bá yẹ pé ẹ mọ lọ management yín, hotel management yín, tó yẹ pé normal normal una wan do show lóòótọ́, ẹ máa ti wá mú artist yín látẹ̀kọ̀ before the day. Una go now reach my side, carry Hilux come package me. You pay money for me, I'm big, you have to package me. Oh yeah, now I package myself.
Mo package ara mi. Chevrolet tí mo rà láti Amẹ́ríkà ni mo gbé wá sí Ìlọrin. Ẹ wo, Ọlọ́run ní jẹ́ á rí ogun jàǹbá o. Ogun jàǹbá kọ́ rè. Wọ́n sọ wá sí bánà tó bá jẹ̀jà pẹ́ dé àtúnṣe rally. Àwọn ọmọ olè káàkiri, wọ́n lé wa káàkiri, wọ́n pariwo olè mo wá ẹja pa. Yes, something you don't have right to lock my account. Ọlá Nàìjíríà táwa, everybody, this country sef, make God help us. Lọ́ọ̀gan àmọ́ lọ́mọ àwọn tó dá lọ́ọ̀ sílẹ̀, àwọn ìnàdán kan dey dá lọ́rù, because you call me for show 6 million. No be say na one on one you talk to me, no be say na my manager you talk to. Middleman lẹ ṣe, middleman gan ni mo mọ̀, ìyẹn ọba ni mo mọ̀. Ọba ló tẹ ó fún mi pé ọmọ 6 million, 10 million mo gbà. Ó yá, ẹ pèsè ẹ fún mi. No give me security, no give me anything. You say make I dey come show, I still carry my Chevrolet. Ẹ mo lọ fà, mo dọ́fà ẹ̀ẹ́dẹ́gbó lọ fà. Normal normal, old road mo gba, mo débẹ̀ 3:30 to 4. It's not that I don't come the show. Later later, ọba yẹn ní kọ́ máa bá mi kiri nìyẹn, lọ fẹjọ́ mi sùn. Àwọn lọ́lọ́kà account mi o, na dem lock my bank. Ó yá, nítorí 6 million tó ṣó yín, ẹ̀rẹ́ ìjọba ní ẹ̀ tún ṣòṣe.
Kò ní jù báyìí lọ táì lábalábí tá a wà yìí. A ó tún pàdé lọ́jọ́ mi, ọjọ́ rí, ní ìkànnì yìí, ìyẹn Ọmọ Aláṣẹ Media. Ẹjá máa gbọ́, ẹjá máa wọ̀, ẹ jẹ́ ká ṣíà ẹ̀. A ó tún pàdé lọ́jọ́ mi, ọjọ́ rí. Ire o, ire kàbìtì.
Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde. Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ bí ayé kọrí sí. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ọmọ aláṣẹ.